Koiki Media bring the work closer to your doorstep. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, àkójúmọ́, àkójúmọ́, àkójúmọ́ mọ́ o. Ojúmọ́ ire mọ́ gbogbo wa léni, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú. Èní ni on the 22 oṣù kẹwàá ọdún year 2024. A wá sí oko láti wá ká ata. Ó fẹ́ ṣe bí ibà ni ò jẹ́ ká ti wá ká láti bí ọjọ́ mélòó kan. Àwọn kan tiẹ̀ tí ń kẹ̀ lára ẹ̀. Òun ni a ní ká ti fi wọn ẹ̀yin ará ilé. Ẹ̀rí ń sìn. Gbogbo àwọn ilé inú oko ń bíbà ni a ti ká o. Kò ń ṣe pé bóyá a lọ rà o. Ẹ̀rí iṣẹ́ takuntakun tí Koiki Media ń ṣe ní ẹ̀rín ọmọ Yorùbá. Ẹ̀rí bí la ti ká o. Kò ṣe pé a lọ rà o. Ẹ já fi oko ẹ̀gẹ́ náà ká fi wọ̀nyí sìn. À ń bọ̀ wá. Oko ẹ̀gẹ́ náà ni tí a ti máa ń fi wọ̀nyí láti bí ọjọ́ mélòó kan. Tẹ̀ tó rí tòmátòsì kan náà ń bí sìn tí òun náà ti ń ṣàrájọ. Ẹ bá wò ó sìn, ẹ rí pé a rí ìwọ̀nba tòmátòsì náà ká. Òní tòmátòsì tó wà lára ẹ̀ ní tí a rí ká. Àwọn tòmátòsì yẹn ṣẹ̀ ń ṣe kíní ni. Ẹ bá wò dáadáa sìn, kò tí ì bẹ̀rẹ̀ sí ní pọ́n dáadáa. Tòmátòsì a ṣì ń ra jẹ ní for now. Ọba tó máa fi rí ọ̀sẹ̀ kan síbi táa wà yìí, tòmátòsì máa bo bíbà ẹ pa ní bíbà. Ìwọ̀nba tòmátòsì tá rí ká ní. Ata ń tiẹ̀, a kì í ra jẹ mọ́ ǹsìn. Ata inú bíbà ni a ti ń ká. Ohun tó jọ mọ́ ẹ̀fọ́ ń tiẹ̀, tẹ̀sí nǹkan táwọn kò ṣe ní oko wa. Ó jẹ́ ẹ̀fọ́ úgú lẹ need. Ẹ rí, ó wà ńbẹ̀. Ẹ rí, ẹ̀fọ́ úgú nìyẹn o. Kódà kò sóye ta fẹ́ jẹ lára ilé báyìí tí a rí jẹ. Ẹ rí ńsìn. It's a great development nínú oko Koiki Media. Ẹ̀rí, ewédú náà ni. So, ẹ̀rí ewédú ńsìn, ewédú yapa. Mélòó la fẹ́ jẹ lára ilé? Àmọ́ lóore o, oore ajẹ́jẹ́ tán tí Koiki Media ń ṣe fún wa. Àmọ́ lóore. Àgbàdo yẹn náà ń lọ sẹ́lẹ́ńsẹ́ bó ṣe yẹ kó máa lọ. Ẹ̀rẹ́fọ́ ilé náà, amúnútutù. This is the third place. Tẹ̀rínsìn. Ẹ tún rí, tẹ bá wo ọwọ́ wájú ńsìn, ẹ jẹ́ ká sì wo àwọn ewédú yìí náà. Ẹ rí, ewédú ni wọ̀nyí o, ewédú ni wọ̀nyí o. Àwọn ewédú eléyìí tí ẹ tiẹ̀ ń wò ń tiẹ̀. Gbogbo àwọn ewédú yìí wọ́n dáwù ni o, a gbìn wọ́n o, wọ́n dáwù ni o, ẹ rí wọn. Wọ́n dáwù kódà. A gbìn ewédú rárá rárá, ó kàn dáwù ni. A ní seed ẹ̀ tó yẹ ká gbìn náà, but àti ó ti ń dáwù tẹ́lẹ̀ tí a máa jẹ wà tó ti wà níbẹ̀. So kí la tún fẹ́ máa dára wa láàmú fún? Ẹ já wo ìṣápá yìí náà. Ẹ rí ńsìn, òun náà ti ń so.
Ọbẹ̀ wà ní oko wa gan. In fact, àmọ́ lóore gan. Koiki Media. Ẹ ní lọlẹ̀ láíláí, òkè òkè la máa rí yín. Ẹ rí efinrin, efinrin, ó jẹ́ ọbẹ̀ efinrin la fẹ́ jẹ, gbogbo ẹ̀ ló wà. Ẹ rí, oko wa ṣe lọ bíbà nìyẹn. Ó ṣe lọ bíbà nìyẹn. Once again, Koiki Media bring the world closer to your doorstep. Èní ni on the 22 oṣù kẹwàá ọdún yìí, 2024. Bye for now.